Hello everyone, welcome to Toyeen Talks, and thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àlàáfíà mo bá yín jà. Àwọn ẹ̀ ó máa ń like. Happy new month. Ọlọ́run á ṣe ṣùgbọ́n lóṣù ayọ̀ fún gbogbo wa. Àkókò ní ìdààmú. Ìdààmú ò ní jẹ́ tiwa, ayọ̀ ní tiwa, ọmọ Ọlọ́run. Èmi fúnra mi as lẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀yin customer tẹ̀wé mi àwa sí ṣọ́ọ̀bù, má bínú. Èkìtì mú wa, mo sì ti wá gbẹnu sí ibi. Kí ló Èkìtì mú wa. Èkìtì mú wa báyìí. Èkìtì mú wa. Mo ti wà lótẹ́ẹ̀lì mi. Èkìtì mú wa. Gbogbo ẹ̀yin tẹ́ customer tẹ́ wá yẹn, ẹ má bínú. Ẹ má bínú. Ṣé ẹ̀rọ mi tó ń ṣe nǹkan lénìí? Tí ń bá wá síbí bá Ọlọ́run má jẹ́ kéèyàn tẹ̀. 15 years àtijọ́ ń ṣọ̀rẹ́ rè. Ẹ má jẹ́ ń tàn yín. Kò gbómi kaná rí. Kó pé ẹ wá lọ ṣe nǹkan. A ní party, mo fojú ka party, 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 party. Mo kà tá a ti jọ ṣe more than 50. A ṣe ó máa dó tì mí throughout. Throughout ó máa wà pẹ̀lú mi, kò ní fi mí lẹ̀. Kí n fẹ́ ṣe àlejò èèyàn mẹ́ta, Ọlọ́run máa wà bẹ́ẹ̀ ṣe máa jókòó. Ẹni dẹ́ wà òkè, ó wà òkè jù mí lọ. Ní gbogbo nǹkan téèyàn fi ń dá, téèyàn fi ń wà jùyàn lọ ló fi wà, ó ní wà jù mí lọ, ọ̀rọ̀ ẹnu ẹ̀ dáa jù mí lọ, ó tún lówó jù mí lọ, ó mọ̀yàn jù mí lọ, ó nípò jù mí lọ. Gbogbo nǹkan ló ní jù mí lọ. Ó yá jà máa ṣe nǹkan báyìí. Mo ń sá ń bo torí tí ẹ mo ṣe dé time tí mo dé láti China yẹn. Àìjẹ́ bẹ́ẹ̀ next week lè kí n dé. But I have to be here. Mo ti wà lẹ́kìtì o. Èkìtì la wà. Kí la ó ti ṣe yìí sí o? Èkìtì kété gẹ́gẹ́ dìdì gẹ́gẹ́ dìdì. Àfi ṣe iná ni. Àwa máa jẹun ní kí ló kàn wá, máa jẹ party kiri. Ìwọ ló ní problem ẹ. Oṣù tuntun, Ọlọ́run àṣẹ lóṣù ayọ̀ fún gbogbo wa. Àwa ní dààmú. Ọlọ́run á pèsè fèmí àti a máa rí ná, a máa rí lò, a máa rí jẹ, a máa rí mu. Gbogbo nǹkan tá a bá fẹ́ báyìí lọ́lọ́run máa ṣe fún wa. Agbára Ọlọ́run, agbára Ọlọ́run. Mo rẹ́yìn nǹkan tẹ́ ń lọ, tẹ́ ń sọ pé tẹ́ ń ṣe rádaràda kan, tẹ́ ń sọ oríṣiríṣi. So ṣé ẹ wà òkè? Àkànkẹ́ ọmọ mi ni, daughter mi ni. Daughter mi làkànkẹ́. Bọ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ àlàáfíà fún ọmọ yẹn, ẹ lè máa bọ́ta fún ní gbogbo ìgbà kẹ́ máa ní. Èmi àgbàlagbà lèmi nà. Àkànná bí ẹ̀rí kí n máa bá gbé. Ṣé mo fẹ́ máa já ẹni tí ò bá mi jà, máa kọ́ máa bá jà? Mi wọ ọmọ tẹ́ ẹ̀ sọ yẹn. Ẹ ẹ̀ mọ ọdún tọmọ yẹn ti bú mi ni. Ẹ ẹ̀ mọ ọdún tọmọ yẹn ti bú mi, tó ti bọ́ síta gbangba, tó ti bẹ̀ mí, tó bí ọkọ mi. Tí gbogbo èèyàn bá celebrate mi lórí social media, tí n bá ń ṣe birthday, ó máa celebrate mi, á celebrate ọkọ mi. Bí ìdẹ́rì ẹ bá ti rí ẹ bá lè bá mi get ibi tó ti bú mi. Ọlọ́run, ọmọ yẹn ò bú mi, kò ṣe nǹkan fún mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń update rádaràda yẹn, ṣé ẹ fẹ́ máa wá ọ̀tá fún fọ́mọ mi lójoojúmọ́ ni? Tóun àti ẹ̀ bá jọjà, tóun àti ẹ̀wọ̀n àti Àkànkẹ́ bá jọjà, ṣé mi àti ẹ̀ lájọjà ni? Kò bú mi nà. Tí n bá dẹ̀ rí pé ó bú mi, àwọn tó bú mi, àwọn tó wá fún mi ni mò ń wá fún. Àwọn tó wá fún mi ni mò ń wá fún. Kí ló ń ṣe yín? Ẹ̀yin tẹ́ máa ń ṣe kinní, ẹ̀yin ilẹ̀ máa ní ẹ má gbé kinní wá bẹ́ẹ̀ mi báyìí. Ẹ wà lórí ọwọ́ yín o. Ẹ̀yin oní fake love yẹn, ẹ̀yin lẹ dẹ̀ máa ń, ẹ̀yin lẹ ń ṣe nǹkan tó dáa. Ẹ̀yin lẹ máa máa wájà kiri, ẹ máa máa wọ́ta kiri, ẹ máa máa wá àwọn tó kíra wọn, àwọn tó sọ̀rọ̀, àwọn ṣé gbogbo ẹni tí wọ́n bá sọ̀rọ̀ ló ń bá jà? Ṣé ẹ wà òkè? Ẹ má wàá fẹ́ mi, èmi ò ń ṣàgbà jàtìjàtì o. Kó ṣe ń sọ. So does that mean pé tí n bá ti káwọn kan, ìyẹn mean pé mo ti gbà bọ̀dì fún, àbí kí nìkan tẹ̀ mí? Àbí mo máa wà lórí social media, mo sọ, ẹ ṣọ́ra yín o. Ẹ ṣọ́ ara yín gan. Tẹ́ bá rò pé ẹ lè dájàlẹ̀ láàrin mi àti Lizzy Anjorin, ẹ̀ ń ṣe ra yín ni. Èmi kọjá gbé tẹ́ ẹ̀ ń ṣe òṣì ní gbogbo yín ṣe mí ráyè gbogbo òṣì tẹ́ ẹ̀ ń ṣe. Ẹ wá bí lọ jókòó sí. Lizzy fúnra gan ṣe ọmọ kékeré, ó mọ̀ pé wèrè ló pọ̀ lórí yín. Ẹ̀yin èèyàn, ẹ̀yin kíní láwa, Èkìtì láwa, tẹ́ bá ń wá mi Èkìtì mọ́, tẹ́ bá láwọn nǹkan kan tán ju tí ń bá sọ̀rọ̀ bíi pé bóyá kí bóyá mi ò sí ibi tí service wà. Mo fẹ́ ṣe owó látàárọ̀. Mi ì ráyè ṣe owó, mo ṣe ráyè ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Ibi tí service ò dá, tẹ́rù ń bà mí, tẹ́rù ń bà mí pé ẹ̀ kán má lọ, káwọn tó ń wa mọ́tò má lọ rù mí lọ. Tẹ́rù ń bà mí. Mi ì lè, tá ló máa gbé mọ́tò wá bíbà? Even driver mi gan ò lè wá bíbà because kò mójú ọ̀nà bíbà. Ìwọ tó bá fẹ́, tó fẹ́ rìnrìn, tó mọ̀ pé ó fẹ́ lọ bá wọn ṣe nǹkan, lọ mọ́tò èrò.
Ó lè gba seat kan tán tó bá pẹ́ ẹ̀yin méjì àbí mẹ́ta kan ni ẹ gba the whole seat, ẹ dẹ́ ń lọ bí tẹ́ ń lọ. Mo ti dé ibi bus stop tó máa ń jà wọ́n lẹ̀, cab gbé mi dé hotel. Even mi dúró dé ọ̀rẹ́ mi kó wá, bóyá kí driver wá gbé mi. Bá jẹ́ nǹkan ni wọ́n máa dúró ṣìkìrì títì. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo ti mọ ibi tí mò ń lọ, mo ti wà nínú hotel room mi. Mo ti ń ṣe ayé mi ń bẹ̀. Wọ́n gbé oúnjẹ dé kí n jẹun, kí n sùn, kí n relax. Bá dẹ̀ di, bóyá bá máa lè lọ sí ti party ènìyàn á lọ. Bá bá dẹ̀ lọ, a sùn, bá di lọ́la, a lọ party. Sunday máa kó mi. Sunday. Ẹ̀yin tèmi tẹ́ wà lẹ́kìtì, Èkìtì làwà báyìí tá a ti ń ṣàyè wa. Kí ló kèmí àti sí? Kí ló kàn mí kan person matter? Ẹ ṣọ́ra yín o. Ẹ ṣọ́ ara yín. Ẹ má gbé gbogbo yẹn wá bí mi bí o. Ẹ wà lórí ọwọ́ yín. Ẹ lè dé ṣúlẹ̀ láàrin mi àtọmọ yẹn. Mo fi Ọlọ́run búra. Ẹ lè dé ṣúlẹ̀ láàrin wa. Ẹ wà lórí ọwọ́ yín. Èmi ò, bí mo ṣe wà yìí. Ẹ wà lórí ọwọ́ yín o. Kẹ wá fi kó ara yín sí o. Ẹ wà lórí ọwọ́ yín dáadáa. Àwọn tó wá fún mi lórí social media ni mo wá fún. Mo fọ àwọn tó wá fún mi ni. Torí ẹgbẹ́ ní wà ibikíbi tẹ́ bá ń rò máa dúró, máa sọ tèmi. Ẹni tó wá fún mi ni. Mo fọ àwọn tí mò ń bá fà, àwọn tó wá fún mi ni. Tó bá wá fún mi, tó wá fọ́kọ mi, máa wá fún ẹ. Mi ní, èmi ò hide feelings. Èmi ò hide feelings mi o. Ṣùgbọ́n ẹni tó kí mi, tó ṣe dáadáa fún birthday mi. Ike òní yẹn, kí lorúkọ alájà yìí? Alájà Yẹ̀kín. Ṣé báwọn kan sọ pé ṣé alájà Yẹ̀kín? Ṣé bí ike òun mo máa, ọ̀sẹ̀ tí mo ṣì bú woman yẹn ló ṣe birthday. Mo dẹ̀ celebrate ẹ̀. Kò ń ṣe pé kínní. Mo celebrate ẹ̀. Reason ni pé woman yẹn celebrate mi. Ọkọ ẹ̀ tún dìídì pè mí fún birthday mi tó tún kí mi. Ah ah, irú àpọ́nlé wo ló tún ju yẹn lọ? So torí pé a ti wá ní misunderstanding kí n wá filẹ̀ kí n má celebrate ẹ̀. So tí ó bá kan time tèmi kò wá ní celebrate mi, ìjà á máa lọ. Eléṣù ló pọ̀ lórí yín lórí social media. Mi, ẹ jọ̀ọ́, ẹ kórí burúkú yín wá bí súnmọ́ mi bí o. Ó wá bí kan lọ súnmọ́. Ìyá Àkànkẹ́ ni mí lóòótọ́. Ṣùgbọ́n kò ṣe gbogbo èèyàn tí Àkànkẹ́ bá ti bọ́jọ ní misunderstanding, èmi náà máa bá wọn jà. Ṣé mi ń jà ni? Ó yẹ kẹ́ ẹni, ẹ̀yin tẹ́ ẹ lórí pípé, ó yẹ kẹ́ ẹ rò. Èmi ò sínú, mi ò ń ṣe ìyà jálajàla lórí social media. Ẹ fẹ́ sọ mí dẹ́ sábọ̀dù ni. Tó wá máa instigate ìṣù, tó wá máa jà kiri. Abẹ́rẹ́ gbogbo nǹkan tó wà lórí social media ni máa ń rí. Kó ṣe gbogbo ìjà tó ń lọ lórí social media mò ń rí. Ó ń ṣe gbogbo ìjà láéláé ni mò ń rí. Mo fi Ọlọ́run búra. Ó ń ṣe gbogbo tó ń jà ni mò ń rí wọn. Ṣé ẹ rò pé èmi ò ráyè gbogbo kíní tó ṣe. Máa ṣọ́ àwọn èèyàn, máa ṣọ́ comment, máa ṣọ́ kẹ́ máa screenshot kíní. Ẹ wo ẹni tí ò bá fẹ́ sọ nǹkan nù nínú ọdún tá a wà yìí. Tẹ́ ẹ bá ṣọ́ mi, ayé yín máa bàjẹ́ ni o. Gẹ́gẹ́ mi mò ń lọ, ẹ wà lórí ọwọ́ yín, àbẹ́ ẹ̀ ń ṣí ire ni. Orí yín burú ni. Ẹ má máa sọ kiri tèmi o, ẹ má wà sọ́dọ̀ tèmi rárá. Ẹni tí máa bá ṣe, mò ń bá ṣe ni, mò ń bẹ́ẹ̀ nìyẹn ṣe ni. So yẹn wà mí pé ká máa kó ẹni tó bá ti bá jà, gbogbo àwọn bóyá bá wọn jà, kémi náà máa, ṣé mi wá jẹ́ ẹni tó, mo jẹ́ ìyá kan tó ń jà kiri ni. Gbogbo àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ tí mo wá fún, tán mo wá fún, ṣebí torí pé wọn ò lẹ́kọ̀ọ́ ni. Torí wọn ò lẹ́kọ̀ọ́ ni now. Ẹni tí ò bá lẹ́kọ̀ọ́, ìtàlẹ̀ ọ̀hún ti máa kọ́. Ọmọ tẹ́ ẹ̀ sọ, ṣé kò bú mi rí ni? Ó bú mi rí. Ó dẹ̀ bọ́ sa, ó bẹ̀ mí láti ọdún yẹn, mi ì ṣe birthday ẹni tí ó máa celebrate mi. Ọmọ ẹ bá, even go tún bá mi polówó ọjà dáadáa rí, ṣé kí wá ló à ń bẹ̀? Mo dẹ̀ ní ibi tá bá ti tó ti bú mi, ẹ jẹ́ ń gbọ́. Ṣọmọ tí ò bú mi torí, ṣé orí yín ò pè ní? Ẹ wà lórí ọwọ́ yín o. Ẹ wà lórí ọwọ́ yín o. Èmi ò ń bẹ̀bẹ̀ báyọ̀ ṣe o. Ẹ wà lórí ọwọ́ yín gidi gan. Ẹ ń ṣí èrè ni. Ẹ̀yin iṣẹ́ yìí lè gbójú yín síta ni. Èèyàn gbójú síta, wá tá a gbójú síta, tá à ń show love, real love tó ẹni gbójú síta ló, àwọn yẹn gangan ni kẹ́ máa love, kẹ́ máa jẹ́, ẹ má máa fẹ́ ẹ̀yin bójú bójú tẹ̀lé gbójú yín síta. Ẹ̀ ń ṣí èrè ni pẹ̀lú face profile. Àwọn táyà máa dàrí borí bó ń bíbà, orí yín burú ni. Máa sọ̀rọ̀ tèmi o, fọ́ọ̀sì làwà yìí o. Ẹni tó bá fẹ́ rí òpin February, ẹ má wá sí ọ̀dọ̀ tèmi. Kẹ́ yí ọwọ́ yín, kẹ́ wá bí yìí sí. Èmi àtàkànkẹ́ ọmọ mi ni, dọ́tà mi ni, tí Jésù máa fi dé. Dọ́tà tèmi ni.
Tóun àti èèyàn bá jọ ní misunderstanding, tí n bá rí pé agbára mi ká, tí mo rí pé kíní yẹn ò tí kọjá ohun tágbára mi ṣe kíní, mo lè bọ́ yanjú ẹ̀. Èyí tí n bá dẹ̀ rí pé kò ṣe yanjú, máa wò wọ́n, kò sí tó kàn mí pẹ̀lú pé bóyá ṣé tóun àti èèyàn bá ti wá ń jà, èmi náà máa ṣe ẹ̀ sọ pé mi máa jókòó, èmi náà máa ṣe ẹ ó ti èmi ò ń ṣe irú nǹkan bẹ́ẹ̀, èmi ò ń ṣàgbàyà. Esabod ní kẹ́ máa lọ bá ṣe irú Esabod ló máa ń bá gbogbo àwọn èèyàn jà kiri. Òun ló máa rí ọmọ kékeré tó máa rí ọmọ méjì mẹ́ta tó máa jà, tó máa dáná sun lábẹ́lẹ̀. Kò ń ṣe gbogbo ìjà orí social media nínú mi dùn sí. Kò ń ṣe gbogbo wọn tó ń ṣẹlẹ̀ lórí social media nínú mi dùn sí. Ṣé bí àwọn ọmọ olórí ọmọ rádọ̀rọ̀dán tí wọn kọ́ lé, ṣé bí àwọn yẹn lórí tán tó ò bá já àwọn ọmọ rádaràda àti pé gbogbo òṣì tó ń ṣe lórí social media tójú ń dùnyàn, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ló kàn mí? Adẹ̀ tí wọ́n á stop pé ká ẹ ṣe kíní, ká ẹ stop kíní, ìyẹn lẹ wá máa face, ẹ máa búyàn, ẹ máa sọ pé ìyá kan ìyá yẹn, máa búyàn, ẹ máa sọ síyàn. Orí yín burú ni. Ẹ wà lórí ọwọ́ yín o. Ẹ lè dá wàhálà lẹ láàrin mi àti Lizzy. Ẹ lè dálẹ̀. Ó mo tún sọ fún yín. Ẹ lè dá wàhálà lẹ. Èmi fúnra mi, Ọbańlá Elizabeth. Ẹ lè dá wàhálà lẹ o. Orí yín burú dànù, ẹ ń ṣe èrè ni. Ẹ sọ mí dà àwọn àgbáyé àgbàrá dáradára. Ẹ sọ mí dà àgbàrá dáradára tó máa da gbogbo nǹkan rú kiri. Ẹ wà lórí ọwọ́ yín o, kẹ́ kó orí burúkú yín sọ̀hún. Ẹ ń ṣe èrè ni. Ẹ̀yin wèrè burúkú ní fake profile táwọn máa ṣe orí burúkú kiri títì. Ìyá èyí gbogbo most of you, ẹ lè gbójú yín síta, ẹ lè gbé ojú ẹ wọn ọmọ ẹbí yín, wọn ọmọ yín. Ẹ̀yin lẹ máa control àwọn èèyàn kiri lórí social media. Èmi ò sí náà tẹ́ máa control. Ẹ jẹ́ kó rí yín lọ náà gbòòrò. Orí yín burú, abẹ́ ń ṣe. Ẹ̀yin èèyàn, happy new month ó jàre. Mi ní wá yín tì, ojú òní tì. Rẹ̀mí Babalọ́lá, you don't have any, orí ẹ bàjẹ́ ni, ó dé lọ sí ní wá ń kọrọ owó bìbà, orí ẹ fọ́, mo ti block rí dànù. Máa sọ platform lọ sórí àwọn kìíní, lọ sórí charity, bí wọ́n ti ń fáwọn èèyàn lówó, tí wọ́n ti ń ra fake love. Wọ́n bá ti ra fake love ni, ara tó máa ń dálẹ̀ ni, wọ́n bá ti fowó ra fake love, ó ò lè rẹni tó máa love ẹ dáadáa. Torí pé ohun tó fẹ́ fún wọn náà fẹ́ gbà, wọ́n máa tẹ̀lé ẹ kiri ni, wọ́n máa tẹ̀lé àwọn ọ̀tá ẹ̀dẹ̀ ní wọ́n máa yí ẹ ká. Ẹ lè rí lọ fake love lọ́dọ̀ tèmi, mi ò lówó tí máa fún yàn. Kébi pa ẹ kú sórí platform mi ní fún ẹ lówó. Torí àwọn tẹ́bi ń pa fún family mi, tèmi náà yẹ kí n fún lówó. Wọ́n wà ládùúgbò wa, àwọn ìyá tẹ́bi ń pa kádùúgbò mi. Mi ò tí ì dá wọn yẹn lóhùn, ẹ̀yin ní orí social media, orí yín burú dànù. Ta ló ń ra fake love fún mi? Báwa wá báwa bí. Lọ bá chairman local government ẹ̀, kó lọ kú sẹ́nu ọ̀nà ilé ẹ̀kọ́ níbi ń pa ẹ́. Abẹ́ ìṣe ta ló ń fún inú èmi ṣé òṣì òṣì tẹ́yìn ṣe yẹn. Ẹ̀yin lẹ́ empowerment sọnù lórí burúkú, empowerment orí burúkú náà tó ń gbé káàkiri ni ló fi jẹ́ pé àwọn ọ̀jẹ̀ kan ra kókó àmẹ́ ní ṣòótọ́ ọ̀rọ̀ mọ́. Àwọn wèrè, àwọn ní fake love, àwọn aráàlú ibi pa. Dára bá ṣe rábìrì ibi pa ọmọ ẹgbẹ́ náà la rí ní ààrẹ ààrẹ yẹn láre ibi pa. Àwọn kábíyèsí gbogbo wọn láre ibi pa ni àwọn elébi, àwọn ebìnà, ọba ebìnà, ọmọ ẹgbẹ́ ebìnà, sẹ́kẹ̀ ẹgbẹ́ ebìnà, máníjà ẹgbẹ́ ebìnà, ọmọ ẹ̀yìn ẹgbẹ́ ebìnà, gbogbo wọn ebìnà. Bọ́lá Elizabeth ló ń jó lọ́wọ́, ìyàwó Àdìsá oníkùn àgbè. Ìyàwó Àdìsá oníkùn àgbè. Ó lọ bá mi ra kí tí o kò ra wa lọ́jọ́ èló ni máa fún ẹ bẹ́ẹ̀ àdẹ̀wé type C eléyìí náà máa ní ìdíkiri sí i. Eléyìí kíní yẹn ò kò wá òkè o. Bí o dẹ̀ máa mú káàdì mi dání kí a máa rí bẹ́ẹ̀. Ẹ̀ mú káàdì dání náà, ó máa ń mú tó máa fi sẹ́nu ọ̀hún ra méjèèjì rágbẹ̀ rágbẹ̀ complete gbà mú káàdì mi dání ṣùgbọ́n mo nọ́mbà
Complete.
Àti tó máa plug ṣùgbọ́n mo nọ́mbà yẹn. Ẹ̀yin tèmi ojú bẹ́ẹ̀ lọ. Ẹ̀ ń wò èmi àti pa mi làwọn àbí. Èmi àti pa mi làwọn àbí. Èmi àti pa mi làwọn àbí. Ayé àjọ pa ẹ̀rí pa tó gbá sí.
Wá jẹ kí ló tó fi sí ẹ, wọ́n ti fi sí Yorùbá, wọ́n ti program Yorùbá lójú ìgbọ́ anyway, wọ́n ti fi sí Yorùbá, Yorùbá ló wọ Yorùbá. Ah, ẹ̀yin èèyàn, ó dàbọ̀. Ẹ̀yin tẹ́ wá sí customer mi, tẹ́ wá sí ṣọ́ọ̀bù mi, ẹ̀yin customer, má bínú. Tí n bá yẹ kẹ́ mọ̀ pé mi ní sí ṣọ́ọ̀bù lè ní ẹ̀yin ní wá. Mo dẹ̀ ní ìdí owó máa clear ẹrù mi. Owó tí màá fi clear ẹrù yẹn pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Torí yìí mo ṣe wá sórí social media, ẹ má bínú. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ̀yin customer ni mò ń kúnlẹ̀ fún. Oṣù àwọn fans mi tí ò bá mi rajà o, àwọn customer tó ń help mi tẹ́ ń rajà lọ́wọ́ mi ni. Àwọn kan fans ni wọ́n o. Wọ́n adésìnlẹ̀ ni wọ́n, adésìnlẹ̀ wọ́n máa máa jà kiri ni. Wọ́n bá ti ń kúrò platform ẹlòmíì, wọ́n á ti bọ́ sí platform ibòmíì, wọ́n máa èṣù ní oríṣiríṣi orúkọ náà fi ń comment kiri ilẹ̀. Oríṣi àwọn yẹn mo àwọn fans, àwọn customer, customer fans, àwọn kíkẹ́ ẹlò. Àti dán. Ní kó sẹ́yìn, ẹ ní kó sẹ́yìn. Ah, ẹ má flag mi, kí ló dé ń flag mi? Ah, bùrọ̀ wá sí. Ẹ send message, ẹ máa ti ẹ mọ̀. Ṣé ẹ tẹ́ bá fẹ́ kí n celebrate yìí? Tẹ́ bá fẹ́ kí n celebrate yìí, ẹ send picture yìí sí mi ní àárọ̀ Sunday yẹn, máa celebrate yìí. But tẹ́ bá send picture mi ní celebrate yìí. Bí o ṣe fọ́tò kiri Facebook. Ṣé ẹ mọ̀ pé àti máa celebrate àwọn èèyàn kò easy mọ̀ sí. Ẹlòmíì ẹ máa celebrate ẹ̀. Even gan kò ní láì bẹ́ẹ̀ ṣe post òun sórí page. Ẹ mọ̀ pé mi, ó yẹ kó yé yín. Torí mi ò force ara mi. Ayé ta 2025 4 tá a wà yìí. Ẹni tó bá bá mi ṣe máa bá ṣe. So ẹ send picture yín sí mi. Ẹ ṣé ó ti yé yín? Ẹ send picture yín sí mi kẹ kí n lè fi celebrate yín, kò jù bẹ́ẹ̀ lọ. Hello? Hello? Send message on WhatsApp. I can't hear you. So bó ṣe rí nìyẹn. Mi ní wáyé tí o. Do you have affordable wedding? Yes. Next weekend ni màá títí next weekend máa gbọ́dọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá yẹn, má bínú, mú fọlọ́run bẹ́ẹ̀. Mi ò ń ṣèyàn bẹ́ẹ̀. Bọ̀ ṣe rí ọ̀rẹ́ mi tó ń ṣe nǹkan yìí. Báwo ni ó jàre àbúrò mi tó gbá ski? Ṣe rí ọ̀rẹ́ mi tó ń ṣe nǹkan yìí? Ah, tí ń bá wá, Ọlọ́run àìkúlù ẹ̀ tẹ́. Tó bá, ah, Ọlọ́run ní jẹ́ kí èèyàn tẹ́. Ẹ má gbọ́ ní tẹ́. Ah, mi gbọ́dọ̀ má wà o. Mi gbọ́dọ̀ má wà o. Ọlọ́run. So nǹkan tó yẹ kí n wá ni. Tí àbá tiẹ̀ ń ròyìn, wọ́n bọ́ ṣe ń ròyìn, bọ́ ṣe ń gé wọn lórí lọ́nà Èkìtì nǹkan kan yìí, bọ́ ṣe ń kidnap, kò ní wá. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, ah, ohun tó bá gbà la máa fúnra wa. Mo gbọ́dọ̀ wà bí. Gbogbo àwọn news yìí yẹn kò lè lè rú àwa lọ́nà. A máa dẹ́nà. A máa débẹ̀. A máa débí. Kò sí nǹkan kan. Ah, Nàìjíríà ò gbọ́dọ̀ gbàbọ̀dé mímì. Ọlọ́run, ìlú yìí ò gbogbo ibikíbi tí máa dé báyìí. Kò gbọ́dọ̀ gbàbọ̀dé. Kò dẹ̀ ní gbàbọ̀dé mọ́ àwọn tèmi náà. Ibi ò dẹ̀ ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á bá wa dáwọ́ ibi dúró ní, ah, a máa débí, a máa lọ anywhere. Ó dàbọ̀. Ẹ kú wájú. Mi ní wá yín tí ẹ ṣe òjàre. I love everybody that love me. Ẹ̀yin tẹ́ ẹ lọ fún wa. Àwọn kan náà ní ìsìn ṣe ó rà lẹ́ẹ̀kan. Ẹ̀ ṣe náà orí ìbúra kí ló kàn fẹ́ ṣe mú? Orí yín bàjẹ́. Ah, àìmọye èèyàn tí, àìmọye àwọn tí mo lose tí wọ́n ò bá mi sọ̀rọ̀ gan, tí àìmọye àwọn tí mo ti bá yà torí Liz. Àwọn tí mo need àti bá jà, mo bá wọn jà. Àgàgà àwọn tó jẹ́ tèmi, tó ń jẹ́ bí ọ̀rẹ́ tí mo mọ̀ dáadáa. Tí mo pé ọmọ yìí o, mo support ẹ o. Tí n bá support ẹ, that does not mean pé kí wọ́n máa rí níbi tí wọ́n ti ń comment, tó ti ń ṣiṣẹ́ aburú sí èmi, Tọ́ bá tẹ̀ ń ṣe sí mi, tẹ́ ẹ̀ bá like mi náà, tẹ́ ẹ bá ń gbàdúrà kú fún mi lójijì pé tí mo bá kú kí n yé dójú tì yín mọ́. Ṣebí ṣé káwọn ọmọ mi náà, ṣé ẹ gbàdúrà kú fún ọmọ mi ni? Níbi tán tí wọ́n ti ń ṣẹ́ ìpè, tẹ́yàn ti ń ṣẹ́ ìpè fún ọmọ tèmi pé káwọn kọ́ táwọn ọmọ mi ṣẹ̀sìn, kí wọ́n máa rí àwọn tí mo pè léèyàn mi, kí n máa rí wọn bẹ̀. Régbérégbé kálukú máa lọ́ lọ ẹ̀ ní Ọlọ́run má jẹ́. Irú àwọn ìjà bẹ́ẹ̀ mo lè bá àwọn èèyàn jà. But àwọn tó jẹ́ speaker lórí social media tí ò ṣẹ̀ mí, tí ò bù mí, tí ò sọ̀rọ̀ sí mi, àná èmi ò ṣe bẹ́ẹ̀ yẹn. Àgbàlagbà ni mí, àgbàlagbà tèmi dẹ̀ máa ń tolé. Àgbàlagbà tèmi ń tolé. Ọlọ́run. Ṣùgbọ́n èkéyàn wá rí, kéèyàn kan wá máa rí mi, kẹ́ máa rí mi, máa lọ máa bá Tòkunbọ̀. Kí ló fẹ́ pè mí àti Tòkunbọ̀? Tòkunbọ̀. Tó bá ní number one enemy, gbogbo àwọn míì tó jẹ́ kínní yẹn, tó bá Tòkunbọ̀ pẹ̀lú Tèkóbọ̀, irú àwọn yẹn, tó bá ní àwọn enemy mi, tí ó jẹ́ pé tó bá ní àwọn tí mo lè bá wọn kò dé anywhere lórí list, àwọn méjèèjì yẹn wà láì wọn ò lè jábọ́. Àti ṣìátà, àwọn yẹn wọn ò lè bọ́ lọ́wọ́ mi. Àti school, àtẹnu school, àwọn tèmi àti wọn jọ lẹ́jọ́ nìyẹn. Àwọn tá à jọ lẹ́jọ́ nìyẹn. Ṣé ẹ rí gbogbo àwọn agbódegbà, agbódegbà ẹ̀, agbọ́rọ̀ lọ́rọ̀ tí ò kàn wọ́n, tẹ́ pọ́n kàn gbẹ́nu gbọ́ sọ̀rọ̀ lọ́rọ̀ yẹn, àwọn yẹn kàn gbẹ́nu sí rádaràda ni. Wọ́n kàn gbẹ́nu sí rádaràda ni. Àwọn yẹn náà ń sọ̀rọ̀ àwọn lórúkọ. Àwọn yẹn, àwọn tí èmi dá, àwọn tí mo sọ, wàláì, mo fọlọ́run búra wọn, àwọn lè máa, wọ́n ṣẹ̀ mí, wọ́n ṣẹlẹ́dàá mi, tí máa dúró tí wọ́n dé anywhere. Tí ò sí ohun tó ń ba arú àwa láyé, máa dúró tí wọ́n. Àwọn yẹn gan yìí àti ẹ̀gẹ́lẹ́. Ṣùgbọ́n ọmọ tẹ́ ẹ̀ sọ yìí, tẹ́ ẹ bá lè fún mi níbi tọ́mọ yẹn ti ṣe anything sí mi, mo fi Ọlọ́run búra, èmi fúnra mi máa bọ́ ta máa sọ tèmi ni. Ṣé mi wá ń bẹ̀rù èèyàn? Mi ò bẹ̀rù èèyàn. Kábọ̀sì fọmọ yẹn ò ṣẹ̀ mí. Yá, nígbà tí Tòkunbọ̀, tí Tèkóbọ̀, nígbà tí Tèkóbọ̀, tóun àti Tèkóbọ̀ gan tó yẹ pé kí n tọ́mọ, tí Tèkóbọ̀ ṣe kí ni ọmọ yẹn celebrate mi, ó tún ṣe, tí ó táìmù ìgbà tí mi ò tiẹ̀ expect kó lè kí mi, ó celebrate mi, á tún celebrate ọkọ mi. So èmi ò ń ṣèyàn bẹ́ẹ̀ yẹn, èmi ò ń ṣèyàn bẹ́ẹ̀ yẹn, èmi ò ń ṣe bẹ́ẹ̀ yẹn. Àbẹ́ ẹ mọ ọmọ, ẹ mọ ọmọ, ẹ mọ àwọn èèyàn tó jẹ́ kí n gbá lórí ọmọ yẹn. Ẹ mọ iye àwọn èèyàn tọmọ yẹn tó fi mí gbá lórí social media. Torí ẹ mọ àwọn èèyàn tó fi mí gbá. But mo kàn, mo close ibẹ̀ yẹn nítorí nǹkan kan. Ṣùgbọ́n tó bá pẹ́ yín ronú, tẹ́yìn bá jẹ́ni tó ronú deeply ni, mo gbọ́dọ̀ close ibẹ̀ yẹn. Torí gbogbo àwọn tí mo fẹ̀yìntì, tẹ́mi náà rò pé bóyá kìí tó jẹ́ pé Ọlọ́run fi wọ́n ṣe pàṣán, tó ń fi pàṣán lu ọ̀tá wọn lábẹ́lẹ̀, tó jẹ́ pé mo mọ̀ pé Ọlọ́run máa kó wọn, Ọlọ́run máa kó wọn nípa tiẹ̀ gidi, wọ́n máa jẹ gbá. Àfi tí ò bá sí Ọlọ́run. Àfi tó bá jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n ń sọ lórí social media tí n bá mọ̀ pé ó nìkan ṣo. Ohun tọ́mọ yẹn gan náà, tó fi lù mí lẹ́gba lórí ọmọ yẹn, tí mo fi wá jẹ pàṣán, tí mo fi fèsì àwọn tó yẹ kí n fèsì lórí ọmọ yẹn bíbá. Ọlọ́run á wọlá pé mi ò mọ̀, mi ò mọ̀ nǹkan kan. Ṣùgbọ́n wọ́n kàn fẹ́ fi, mi ò mọ̀ nǹkan kan. Ọmọ yẹn wọ́n fẹ́ fi na ẹgba fún mi ni. Tó wá jẹ́ gbogbo nǹkan tó jù mí rí nígbà yẹn náà, àwọn tí mo torí ẹ̀ ṣe. Ẹ jẹ́ kí n bọ̀. Mi ò gbọ́dọ̀ máa dojú ti Sátánì. Gbogbo nǹkan máa ní, ó máa ní, ó máa ní meaning. My sister, àti bí nǹkan aláṣọ àdúrà, mi ní wá yín tì. Sister tèmi tó gbá skill lélẹ̀, àwọn èèyàn pàtàkì pàtàkì. Trip mi fine jàre. Àná mo sọ fún àwọn pé mo ń travel. Mo sọ fún àwọn pé mo ń travel. Mo ti wà lẹ́kìtì. Kí la ó ti ṣe yìí sí Èkìtì kété kété kété. Tí wọ́n ti paná. Hòtẹ́ẹ̀lì èmi ń jẹ bọ́ọ̀tà. Wọ́n ní bọ́ níbí báyìí. Ah, ọ̀rẹ́ mi kan ní irọ́ o, ilé wa ni ọ̀rẹ́ mi ti ń bọ̀ bí. Èèyàn pàtàkì lọ̀rẹ́ tèmi o.
Ẹ lọ rò pé àwọn ọ̀rẹ́ bá àkàrà kan rẹ̀ kan, àwọn ọ̀rẹ́ bá bí àlà. Nígbà tí mo dé bí gan pàápàá tán ní room ó ní kán fi mí sí. Ní àwọn reception rẹ̀, wọ́n ní àwọn room yẹn tó jẹ́ kíní. Àwọn rooms yẹn yàtọ̀ síra wọn. Bóyá ara gan mò ń wò wọ́n báyìí. Nígbà tó máa sọ, bóyá ẹ̀bọ̀ ọ̀rẹ́ mi sọ̀rọ̀, ẹ̀ bá ní, "Ah, standard, I book to standard." Yeah, yes, àwọn general yẹn náà. Èmi àtọ̀rẹ́ mi, book standard, book standard, hòtẹ́ẹ̀lì ńlá ni, olówó ńlá ni. Ìbá ibi táwọn olówó ńlá ni, bẹ́ẹ̀dì ńlá. Ó gbé èèyàn mẹ́rin. Yàrá ẹ̀. Mi ì dẹ̀ fẹ́ show o. Tí bá lọ show environment, àwọn tó lò tẹ́, àwọn tó wà ní, tó máa ń sùn kiri, wọ́n lè ti lọ mọ ibi tí mo wà. Kó má wá lọ ká mi mọ́. Ẹ jẹ́ n fayọ̀ délé wa láyọ̀ àtàlàáfíà. Nínú àlọ́ ká mi mọ́. Àgbo Èkìtì wọ́n ròyìn. Ah, díẹ̀ tí ẹ pé Tóyìn gangan. Ah, Tóyìn gangan. Tóyìn gangan. Ẹ kọ́kọ́ pé, ẹ jẹ́ pé sister bóyá a lè jọ gbà, ká jọ gbá òde. Àwáyé. Àwa máa gbà. Àwọn òde ṣó kí lẹ́nu ọ̀nà ilé. Ṣùgbọ́n, ah, èmi people. Ọ̀rẹ́ mi like mi dákúdákú. Ó dàbọ̀ yín o. Mi ní wá yín tì. Ìyá dáadáa, ọmọ ní live all for God. The Lord is your strength. Tọ́lá Fákúnmójú. Gbogbo nǹkan Ọlọ́run ni. Ọlọ́run ni. But ah, gbogbo ẹ wò, àfonírọ́ ló máa parí social media yìí. Ojú ò dùn wọn gbogbo everybody nà. Ojú ò dùn wa nà. Onírọ́ ló máa parí lórí social media yìí nà. Ẹni bá máa parọ́ ló máa sọ pé nǹkan tó ń ṣe sí Lizzy Anjorin dà. Onírọ́ alábòsí ẹ̀dá. A dẹ̀ ti dúró gẹ́gẹ́ bí ìyá táwa ti rò pé no. Kí ló dẹ̀ fà? Nígbà tá a rí àgbàlagbà èèyàn kan tó bí ọmọ tiẹ̀, tó tọ́jú àwọn ọmọ tiẹ̀, tó ń wá fún ọmọ ọlọ́mọ lójoojúmọ́, tó ń ṣépè lójoojúmọ́. Ah, a dẹ̀ tún ráwọn kan abala mi tó jẹ́ orúkọ ọmọ yẹn náà ń ba orúkọ ọmọ yẹn jẹ́ lójoojúmọ́, tó fi ń pa. A dẹ̀ kàn sọ, ẹ má ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ la dẹ̀ ti di ìyá burúkú láti di yóò ṣe. Ìyá rádaràda, ìyá rádaràda, oníbọ̀dé, alára jóná, alára dọ̀tí, alára dátí, mo máa bá, ah, àṣẹ. Láyọ̀, láyọ̀, láyọ̀. Ni mo bá dé bí o, láyọ̀, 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 láyọ̀. Ah, ẹ̀yin èèyàn, ẹ dúró. Ṣé èèyàn ló wà lábẹ́ láyọ̀ yẹn ṣá? Ta ló wà lábẹ́ ẹ̀yà afẹ́fẹ́ ni láyọ̀ yẹn ń bá ṣiṣẹ́? Láyọ̀, Láyọ̀ Aristọ́bọ̀n. Hey! Ni mo bá rí kinní kan ní, mo ní yé pa, ẹ gbà wá o. Ẹ bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ni mo pé, ẹ Láyọ̀, bí sóò ti kù. Ah!